Dàbí tàǹtí, ó dàbí tàǹtí. Ah.
Tóní tí wọ́n sọ fọ owó àǹtí ròmù náà ṣá.
Eh? Gbàgbé yẹn jọ, lẹ́yìn owó, kí ló tún kù?
Ọmọbìnrin wà pàkéjì rẹ̀ dá.
Náà. Wọ́n ní pé tí èèyàn bá ti yó tán, kí ló tún máa bẹ́kùn bẹ́kùn? Àwọn ọmọ yẹn gangan ní bẹ́kùn bẹ́kùn. Àwọn ọmọ yẹn ní vibes, wọ́n ní spice. You understand? Kò sí gbogbo sórí gbogbo àwọn ẹranko tó mọ̀ nílé ayé yìí. Èmi ní bí ajá o, bí adìyẹ o, nǹkan nǹkan o, bí gbogbo àwọn figures tó mọ̀ bí 69 nǹkan kan gbogbo. You understand? Gbogbo nǹkan táwọn yẹn máa ń ṣe, àǹtí.
Wọn ò lè ṣe jọ, wọ́n tún gúdù lórí bẹ́ẹ̀ni.
Sórí àǹtí mi ò lè má ti jáde bọ́n ṣe wáyé o.
Wọ́n dàgbà jù.
Àwọn ọmọ yìí, àwọn náà níyàn lè àwọn bá mi ra ọjọ́ ọ̀la mi kalẹ̀ o, get. Ah.
But ọ̀rẹ́, má jẹ́ kí n purọ́, I feel your pain, but kókó rè ṣe kókó ní bẹ́ẹ̀ sọ fọ compensation kan ro ṣì rí náà wá àǹtí owó mi jáde o, ibi owó wà dẹ̀ tí mi jáde kó ní òṣè kiri kó má tún bẹ̀ ṣe o, ṣùgbọ́n má tún bẹ̀ ṣe gbọ́, jẹ́ kí n súnmọ́ bí súnmọ́ bí, jẹ́ ká switch, jẹ́ kí mi bọ́ sípò rẹ̀ kí wọ́n bọ́ sọ́dọ̀ mi.
Switch key you there. Ara nǹkan tó ṣe lè ṣoríire náà nìyẹn.
No complaint.
Ara nǹkan tó ṣe lè ṣoríire wọn báyẹn lọ sọ́jọ́ the other time náà, ṣé ìwọ náà kọ́ ni? Ìwọ náà kọ́ ni? Tí o ká ní pé mo lọ tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀ ní ṣá máa help àǹtí yẹn lọ́jọ́ yẹn.
Showing now on Yoruba
Wood.